Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tọmọ ẹ, ìran ìgbín òkè rìn kó pàdé aláàánú, ò ní pàdé aláàánú tọmọtọmọ ẹ àti wọ́ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ pé mo ṣe fake transfer. Agbára àwọn tó nílé ayé, àdàbí tó o bá ti rìn lórí ilẹ̀, tó o bá ti rìn lórí ilẹ̀ tí mo dẹ̀ rìn lórí ilẹ̀ dénú Tom Jones yẹn, nǹkan tó jẹ Tom Jones ràn á wá ìwọ àtàwọn ọmọ ẹ kan àti wọ́ àti gbogbo àwọn tó bá nígbàgbọ́ ni mo ṣe fake transfer. Jẹ́ kí n tó wá bẹ́ẹ̀ fọ́dẹ̀ síwájú, ẹ tún ní reverse transfer. Tí n bá ṣe reverse transfer, ẹ free. Àmọ́ tí n bá ṣe original transfer, jálajàla ní tewé ọ̀gẹ̀dẹ̀. Ìwọ tó sọ̀rọ̀ tó ní yes, ó ṣe fake transfer ni, tó o bá bí gba ọmọ, jálajàla ni wà táwọn ọmọ ẹ lè máa sánná níkú ní rèwerèwe. Ẹ̀mí ẹ̀fọn kì í gùn, ẹ̀mí ò ní gùn tọ̀tọ̀, torí ò gbọ́dọ̀ pẹ́ jù láyé, wàá balẹ̀ ọlá jẹ́. Nǹkan tó bá mú ẹ tó bá ní Lizzy ṣe fake transfer, mo imagine èèyàn tó ti pa ládùúgbò yín, mo imagine ìṣẹ̀dá tó ti pa nínú ẹbí. Tó bá wá pẹ́ jù láyé, mo imagine èèyàn tó máa pa. Fún díẹ̀ yìí, abẹ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ lọ́wọ́ ẹ̀ kó palẹ̀ mọ́ ẹ̀ àti gbogbo ohun tó bá jọmọ́ títí ẹ̀ kúrò lórí ilẹ̀ àlàyé ní wàrà ṣíṣà. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló ń sọ. Bẹ́ẹ̀ni. Ṣé bí wọ́n ló sọ̀rọ̀? Ṣé wọ́n ń parọ́ ni? O ò parọ́. Àbó parọ́? Tó o bá ti parọ́, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ á mú ẹ. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ á mú ẹ. Ẹ máa gbọ́ lọ.
Ẹ̀yin tẹ́ ẹ̀ pa ní sí lẹ́yìn tẹ́ jẹ́ kó mọ̀ sọ̀sọ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má.
Ẹ̀yin tẹ́ ń pọn Lizzy lẹ́yìn tẹ́ jẹ́ kó máa sọ̀sọ̀kúsọ, ṣé Lizzy wá fún yín rí? Adótòṣì amẹ̀bọ failed actress Gistlover tó ń pọn ẹ̀yin lẹ́yìn, gbogbo ọjọ́ tẹ́ ti ń jà, ọjọ́ wo ló mú ẹ̀rí òtítọ́ fún yín? Àdàbí tẹ́ bá ń ta góòdì láàrin yẹn lókù, àdàbí tí n bá jí góòdì, àdàbí jà ó jẹ́ pé ilé ọ̀gẹ́rẹ́ á mú gbogbo yín. Aláàánú á rí yín sá, aláàánú á rí àwọn ọmọ yín sá. Ẹ sánná ní, ẹ sọ́fà, ẹ ní jẹ́yàn. Ẹ tàràkà, gbogbo ìṣẹ̀dá tó ń ṣe yín láàánú, wọ́n á wá owó tì, wọ́n á pàdé àgbákò. Gbogbo ìṣẹ̀dá tó ń fi owó wọn tó ń fún yín lówó, àbí tí wọ́n sọ pé àwọn nífẹ̀ẹ́ yín, wọ́n á pàdé àgbákò tó jẹ́ mi wọn. Lóòótọ́ ló ṣe fake transfer. The failed actress Amebo Gistlover kò dẹ̀ fún yín ní evidence dọ́là. Tí n bá ṣe fake transfer, kò yẹ kí Tom Jones jóná. Ọmọ tó ìyàwó ọmọ tó ní mo wá jalè lọ́dọ̀ òun, kò yẹ kí ìyàwó ẹ̀ kú. Bọ̀bọ̀ náà dà, bọ̀bọ̀ náà gangan dà, ọmọ tí mo rajà lọ́wọ́ ẹ̀yẹ̀ òun dà lẹ́nìí. Kò ń ṣe ẹni tó sọ pé lóòótọ́ ni ó jalè yìí nìkan o, àti gbogbo yín. Tẹ bá ní Lizzy ṣe fake transfer, ó ṣe reverse transfer, àbó lọ sí Ìdúmọ̀tà, ó lọ jí gold, àdàbí tó bá jẹ́ pé òtítọ́ lẹ̀ ń sọ. Àmọ́ tó bá jẹ́ pé irọ́ lẹ̀ ń pa, gbogbo ohun tẹ́ ẹ fọwọ́ ṣe, tẹ́ ẹ fara ṣe ló máa tán lójú ẹ̀mí yín, torí ilẹ̀ máa gbà á láti ṣe èrè. Tílé ọ̀gẹ́rẹ́ tó bá dẹ̀ ti confam pé irọ́ lẹ̀ ń pa, kò ní Dá padà fún yín mọ́. Gbogbo ohun tẹ́ ẹ ní, tẹ́ ẹ fara ní, tẹ́ ẹ fọwọ́ ní, tẹ́ ẹ fojú ní, gbogbo ohun tẹ́ ẹ ní, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àgbà láti fi jẹ́rìí sí claim yín. Àmọ́ tó bá jẹ́ pé rọ́lẹ̀ ń pa, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ò ní dá kankan padà nínú gbogbo ohun tẹ́ ẹ fara yín kó jọ, tẹ́ ẹ fọwọ́ yín kó jọ, tẹ́ ẹ fi ikùn yín kó jọ, àbí tẹ́ ẹ fi àtọ̀ yín kó jọ, tẹ́ ẹ ń pè lọ́mọ. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ á kánjú gba gbogbo ẹ̀ láti fi ṣe ẹ̀rí. Fọlá wo ló don start again? Fi Fọlá ní ẹ jẹ́ Fọlá fún wa material.
Ẹ ti rí, ẹ ṣe, ẹ sọ nǹkan tí tá a máa fi máa bẹ̀rù Ọlọ́run, ká lè máa fi máa
Nǹkan tá a máa fi bẹ̀rù Ọlọ́run náà là ń sọ pé.
Ẹ máa sọ ẹ sí ń bẹ̀. Ọlọ́pàá dẹ̀ clear, ẹ sí ń bẹ̀.
Mr. Fatoyè, ṣe mà.
Kí
Màṣẹ́ ìwọ̀n wà ń bẹ̀.
Ṣé iná wà bẹ̀ ṣe Clear Lizzy lọ́wọ́.
Kí ló wà?
Kò sí ń bẹ̀, mo ní sáwọn wà ń bẹ̀.
Ṣé evidence yẹn lọ́wọ́?
Ẹ ṣáà rọra Tẹ́ ẹ bá like ẹ.
Ẹ má lọ bì kankan, ẹ máa gbọ́ òtítọ́ yìí lọ. Ẹ má jẹ́ kán break wá sí méjì o. Ẹ jẹ́ ká máa gbọ́ òtítọ́ yìí lọ. Ẹ jẹ́ ká máa gbọ́ òtítọ́ yìí.
Ẹ má like ẹ. Tẹ́ èmi like money more because mo hard working lady ni. For somebody to start from zero, for somebody to start from zero.
Ẹ̀yin náà sì ń bẹ̀. Ẹ̀yin náà sì ń bẹ̀, ẹ lè.
Ẹ má kọ sọ̀rọ̀ nípa.
Ókè, ìgbà tí ìyá Mọ́nímọ̀sì tún wá ṣàdúrà fún, kí ló tún gbé ìyá yẹn ṣépè lẹ́ni fún?
Lọ́sàn-án again.
Ohun tó ẹ ìgbà tí ìyá yẹn ṣàdúrà fún o, ó tún.
Ṣé ń gbọ́ ìyá yẹn àbẹ́ ìrádùúrà tí ìyá mọ́nímọ̀ ṣe? Ta ni ò rádùúrà tí ìyá mọ́nímọ̀ ṣe? Ohun tó ń ṣe là nínú ayé nìyẹn. Kò ń ṣe Lizzy nìkan ló ṣépè fún wọn. Àìmọye ẹ̀dá tó ti ṣèkà fún tó ti ṣépè fún wọn. Èpè àwọn èèyàn tí wọ́n ti ṣẹ́ fún wọn lè ṣe tán ṣe wá ń ṣẹ̀sìn lórí cyberspace.
Wá gbé ìyá yẹn ṣépè again. Ẹ̀dẹ̀ níyàn àṣejù.
Mọ̀ pé Àǹtí Ládé dà?
Àjẹ́ ló máa ń ṣe bẹ́ẹ̀.
Àǹtí Ládé, ṣé mọ̀ pé tí ṣé mọ̀ pé bí Lizzy ṣe ṣépè lánàá yẹn?
Àjẹ́ ló máa ń ṣe bẹ́ẹ̀.
Àǹtí Ládé, ṣé mọ̀ pé bí Lizzy ṣe ṣépè lálẹ́ àná yẹn? Jẹ́rí Lizzy, jẹ́rí kìsọ̀ kíkọ̀ jẹ́rí Lizzy.
Ẹyọ kọ̀ọ̀kan ká lè gbọ́n tẹ́lẹ̀.
Mo ti ṣẹ́rí Lizzy, mo love Lizzy débi pé.
Nǹkan tí mo hate káwọn olórí burúkú yìí máa sọ nìyẹn. Ẹni bí òkè love Lizzy, ẹ̀yin olórí burúkú ẹ̀dọ́ òkè love Lizzy. Love ta ni? Tẹ bá ti wá fẹ́ sàsọ̀nà ẹlẹ́ love èèyàn, love ta ni? A ní mo tún sọ wípé a ṣe àtàlí mi, gbogbo ohun tó o ṣe fún mi, tó o ṣe fún àwọn ọmọ mi, àdàbí tó bá jẹ́ pé èmi ni mo kọ́kọ́ wà fún ẹ, àdàbí tí wọ́n fúnra ẹ bá lè gbà á, àdàbí tí ìyá ẹ á ṣe àtàlí mi tó bá lè gbà á lóko. Àmọ́ tí ò bá lè gbà, ó máa pasán láyé jù báyìí lọ. Á ṣe àtàlí mi, gbogbo ohun tó ń dùn mọ́ ẹ nínú ló máa bà ẹ́ nínú jẹ́. Gbogbo ohun tó kó jọ ló máa tán lójú ẹ̀mí ẹ̀. Wàá ṣẹ̀sín, wàá ráre. Mi ì tí ì wá fún mi, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, explanation là ń ṣe. Sórí àwọn tó ní kó máa jó lọ, èlò ló pa? Orí fídíò tí mo post lánàá, mo ti wà ní sold out. Ó yẹ kó consider price àwọn nǹkan tí mo post lánàá. Àwọn tó ń bẹ operate Facebook ẹ, àwọn náà ní kó máa jó lọ torí monetization. Gbogbo ohun tó fara ẹ kó jọ, tó fọwọ́ ẹ kó jọ, ló máa tán lójú ẹ̀mí ẹ̀. Àdàbí tó bá lè gba nǹkan tó ṣe fún mi, àdàbí tó bá lè gba nǹkan tí Fọlá ṣe fún mi. Gbogbo yín tẹ́ ẹ kóra yín jọ, àdàbí tẹ́ bá lè gba nǹkan tí Fọlá ṣe fún mi, àdàbí tí Fọlá fún rẹ̀ tó bá lè gba nǹkan tó ṣe fún mi. Àmọ́ tí ò bá ti lè gbà, gbogbo ohun tí gbogbo yín tẹ́ wà lẹ́yìn Fọlá o, tẹ́ wà lẹ́yìn Mọ́nímọ́, tẹ́ wà lẹ́yìn fail actress Àdótòṣì Gistlover, gbogbo yín pátápátá, ẹ̀ ń mú kóró, ẹ̀ jẹ́ kóró, ẹ̀ tó kòrókòdò kòrókòdò, ẹ máa fi etí gbọ́ pé àwọn èèyàn ń ṣe oríire, ẹ ní bá wọn rówó rà. Tó bá kọ̀la kẹ́ pàdé aláàánú, á tún kọ̀la lẹ́yìn ọ̀la, á tún kọ̀la, torí pé ní gbogbo ìgbà òye á máa yẹ oríire fún yín. Àdàbí tẹ́ ẹ bá lè gba ohun tẹ́ ẹ ṣe fún mi, àdàbí tó bá jẹ́ pé èmi ni mo kọ́kọ́ wá fún yín.
Jẹ́ òjèpè ṣòrí pé àdàbí lèmi máa ń lò. Ó ti yẹn, àdàbí lèmi máa ń ṣe kí ni, àdàbí lèmi máa ń lò. Àdàbí kẹ̀dẹ̀ ní kò mọ̀tá kò mọ̀ rẹ́. Like I said, àdàbí is a very powerful word. Mo ti lò ó sẹ́yìn dáadáa tó dẹ̀ jẹ́ fún wa. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá wa lókè lọ́hùn náà contribute. Ìyá wa lókè lọ́hùn náà faraya. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá wa ní òkè lọ́hùn tó sọ. Ìyá wa lókè lọ́hùn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Ẹ jẹ́ ká gbọ́. Ẹ má bú ìyá wa lókè lọ́hùn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Inú ọ̀rọ̀ tí ìyá wa lókè lọ́hùn bá sọ, èyí tó bá need explanation, màá explain fúnra mi. Téèyàn ò bá wá fún mi, ẹ má wá fún ẹ. Tó bá wá fún wa la máa wá fún. Ẹ jẹ́ ká gbọ́ ìyá wa lókè lọ́hùn. Amen. Totality forever. Amen, amen. A ní wípé èmi ò sọ wípé kò ní bímọ. Tí a ṣí ata Alimi, bó o bá bí gba ọmọ, àárín ọjà náà máa pa gbogbo ọmọ ẹ̀ sí. Àwọn ọmọ ẹ jẹ̀bi o, wọ́n jàre o, àárín ọjà náà máa pa gbogbo ọmọ ẹ̀ sí. A ṣe ata Alimi, bí ẹ bá bí gba ọmọ, àwọn ọmọ tó jáde lára ayé ẹ àti wọ́n fúnra ẹ, a ṣe ata Alimi, wàá witness irú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ Dùmàtà. Ibẹ̀ ló dẹ̀ máa bá gbà lọ tó ò ní padà wálé mọ́, torí ò ní pàdé àánú bí mi ṣe pàdé àánú. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá wa sọ.
Èmi ò mọ tó ń jẹ́ mọ́mọ́ ni mo máa ń pè torí mi mo spelling lórúkọ yìí tí mo máa ń pè fún ọ̀rọ̀ wọ́n ti correct mi títí ẹyẹ tó jẹ́ gbẹ́ nǹkan tí mo mọ̀ kankan náà ó ti sọ pé kì í ṣe mọ́ínmọ́ín. Ní tó bá wù kó jẹ ìbàjẹ́ múnimúni.
Ṣé ń gbọ́ ṣá?
Ó kọjá ìyẹn náà tó ń tójú bá rí so ìyá ẹ lọ́pọlọ.
Ah.
Ìyá mọ́ínmọ́ín bí mo ní àbí kí wọ́n pẹ́ ó ní ọpọlọ. Wọ́n ní ká jẹ́ kúrò kó tán láwò. Ṣé ìyá yìí alájà ìyá àbí kí ló pè yẹ? Ṣé yẹ òwúrọ̀ ọpọlọ kó bí ẹlẹ́rìí pé kí ló lọ sọ́dọ̀ rẹ̀ fún? Wọ́n ní ẹbí ń jẹ́ tẹni ká má mọ̀.
Ta ló tún play orin nínú ẹ̀ báyìí? Ah, ok, à ń play ẹ̀ láti bí ni. Mo ṣáà rí ní block. Ẹ jẹ́ kó rin yẹn lọ. Àfi mọ́ ẹ ó dàn. A ní kẹ́ ẹ má búyà anybody, ẹ má búyà sẹ́ ẹ̀. Ah, ọ̀rọ̀ tí ìyá bá sọ tó bá need kí n explain, màá ní ẹ má búyà, ẹ má búyà, ẹ jọ.
Sọ fún ẹ ní tó ṣe ó wà very very wrong.
Ń bọ̀.
Bígbà tí o fẹ́ràn lójú tèmi ni o fẹ́ràn gidi ìwà tí Lizzy kì í ṣọ̀rẹ́ ọ̀rẹ́ àwọn ọ̀tá Lizzy ló jẹ́ o lẹ́tọ̀ọ́.
Tani tani tani? Ah, oh God, ah.
Parí kò faramọ́.
Ń bọ̀, ẹ̀jọ̀.
Tá a bá dájọ́ tá a bá mọ̀ dá èmi ò jí sọ̀rọ̀ kankan nínú yín kò sí. Mo lè bá sọ̀rọ̀ ẹnu gbogbo yín àti Lizzy. Ọ̀tá ẹ̀ lè yàn àbí because Lizzy ti Fọlá ó ti bẹ́ advertise ọ̀rẹ́ ìyàlẹ́ ẹ̀ tí ò fẹ́ rí mi rẹ̀ láàtàn ni kò fẹ́ rí, kò fẹ́ kí Fọlá gbélé àlàyé, kò fẹ́.
Ah, ìyá wa, tí n bá fẹ́ kí Fọlá gbélé alàyè, báwo lọ́lọ́run ṣe fẹ́ pọ́n èmi lé? Fọlá ni ò fẹ́ rí èmi nílé alàyè. Ṣebí Fọlá ń ṣàtẹnujẹ kiri ní patí? Ṣé téèyàn bá fẹ́ sanwó pé kán lọ ka mọ́ patí, ṣówó yẹn ni ò sí ni? Ṣùgbọ́n àwa ò kí ń rokú síyàn bí Fọlá ṣe ń rokú síra àtàwọn ọmọ ẹ̀. Fọlá ni ò fẹ́ rí mi, gbogbo ọmọ tí Mr. Lawal bí kò fẹ́ rí wọn sátọ̀. Àwọn ọ̀yá tí Fọlá bá nílé, àwọn ọ̀yá méjèèjì, Ọlọ́run ló yọ ẹ̀mí wọn lọ́wọ́ Fọlá.
Fọlá fẹ́ pa wọ́n pátápátá ni. Ẹni orí yọ ó dilé làwọn ìyá yẹn fi ṣe. Títà àwọn ìyá méjì yẹn ò bá ṣojú wa, a rí ohun tí Fọlá ṣe. Ṣé mi ti kọ letter of authority pé kán bully Fọlá àtọmọ ẹ̀ pa? Ṣé mi ti lọ fọlọ́pàá gbé Fọlá pé kán gbàgbé ẹ̀ṣẹ̀ wọn? Àdótòṣì Amẹ̀bọ Gistlover, the failed actress, àwọn tó ti rán lẹ́wọ̀n mélòó inú àwọn tó rán lẹ́wọ̀n ló ti hùwà tí Fọlá wù fẹ́mi tán wù fún? Fọlá ni ò fẹ́ rí mi tèmi látàn, kò fẹ́ rí mi àwọn òríjínà ọmọ Mr. Lawal, àwọn ọ̀yá méjì tó bá lọ́wọ́ Mr. Lawal. Ọlọ́run ni ò pa àwọn ọ̀yá yẹn. Bá a bá dẹ̀ parọ́ mọ́ Fọlá, tá a bá parọ́ mọ́, gbogbo ayé rí nàá nǹkan tó ṣe fún Lizzy. Ohun tó bá mú obìnrin tó lọ record òwò ọkùnrin tó ń ṣàánú fún tí ò ń ṣe bàbá ọmọ ẹ̀. Ìyá wa lókè lọ́hùn, nígbà tí ilé ẹjọ́ pàṣẹ fún Fọlá pé kó fún mi lówó, ṣé mo wá ṣe yègèdè Fọlá? Ṣé mo ti gbé ẹ̀rí ẹ̀ síta? Nígbà tí Fọlá gbé wa lọ sí court, tó order court pé kán sanwó fún Mr. Lawal, pé kí Mr. Lawal kó máa fún àwọn ọmọ òun lówó, ẹ̀rí tá a gbélẹ̀ fún ilé ẹjọ́ tó fi da case yẹn nù, ṣé mo gbé ẹ̀rí yẹn síta rí? Mo ní ṣé mo gbé ẹ̀rí yẹn síta rí? Mo mọ àwọn nǹkan tí mo lè gbé síta nípa Fọlá tí ò ní jáde mọ́ láíláí. Bọ̀ kí ló kàn wá? Kó ṣe fàájì ẹ̀. Kó ṣe kí ni? Kó ṣe fàájì ẹ̀. Ṣé bó oró lórí burúkú ìyá àṣìàtà Álímì, ìyá òfò, ìyá àbànújẹ́ tó ní tọ́rẹ̀ bá di mẹ́rin kéèyàn fa méjì mọ́ra. Ìyá wa lókè lọ́hùn, ìyá wa lókè lọ́hùn, kò kì í ṣèmi nìkan ni Fọlá ṣe fún wọn. Àwọn ìyàwó tàlájì gbé ní ṣùlọ́kà kó tó di pọ́n lọ rì márì, Fọlá lé wọn pa, ẹsẹ̀ wọn ò balẹ̀. Even lẹ́yìn tán lọ rì márì, Fọlá ṣì ń bully wọn. Fọlá dẹ̀ wà nílé ọkọ ìmí. So ibẹ̀ yẹn mo kàn ní kí n clear ẹ̀ ni. Kí ni Fọlá ṣe fún mi tí mi ò ní fẹ́ rí mi ẹ̀ látàn? Ọlọ́run ló lò ó fún àwa káwa gòkè ọ̀la. Fọlá ó wá síta, ó wá destroy life àwọn single mothers tó yẹ kó rí àánú gbà lọ́wọ́ àwọn ọkùnrin. Tí n bá ń lépa Fọlá, tí wọ́n wọ́n epo àbí tá ìrówó rà, mi ò lépa ẹ̀, mi ò dẹ̀ ní interest àti lépa ẹ̀. Nǹkan ṣoṣo tèmi ń lépa òun ni pé mo fẹ́ là nínú ayé. Ṣé o mọ̀ wípé tí ò bá sírú Fọlá, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò ní believe pé àwọn lè fi ọkọ from zero káwọn dẹ̀ jọ wà successful papọ̀? Ṣé ò ti Fọlá ṣe lánàá, ó likely máa play ẹ̀ sìn, but mo fẹ́ ká gbọ́ ìyàwó àtọ̀. So fún gbogbo yín tẹ́ ẹ jọ máa ń parọ́ pé Lizzy ń lépa Fọlá, ẹni tí ò bá fẹ́ rí ìbínú Ọlọ́run, ẹ jẹ́ ká sọ òtítọ́. Fọlá ló ń lépa ẹ̀mí Lizzy, Mr. Lawal àtàwọn ọmọ Mr. Lawal. Ẹ ṣáà rí bọ́n ṣe ń bully Ayọ̀mídé, ẹ dẹ̀ rí bọ́n ṣe ń bully Florida àti gbogbo àwọn ọmọ tó kù. Fọlá ló dẹ̀ kọ letter of authority. Mi ò dẹ̀ rò pé mi àti Mr. Lawal àti kọ letter of authority lórí Fọlá. So Fọlá ló ń lépa ẹ̀mí wa, àmọ́ àfi ẹ̀mí ara ẹ̀ àtẹ̀mí àwọn ọmọ ẹ̀ á fi dí kòtò fún àwa káwa lè yè nínú ayé. Kò wá ń ṣe Fọlá nìkan, àtàwọn tó ń tẹ̀lé Fọlá, àtàwọn tó ń gbèjà Fọlá, àtàwọn tí Fọlá ń gbèjà, gbogbo wọn pátápátá náà máa fi ẹ̀mí wọn àtẹ̀mí àwọn ọmọ wọn Wọ́n á fi rúbọ fún àwa àdàbíjà òjèpò ẹjá lọ.
Fọlá bí ìpè kò parẹ́, kò fẹ́ ó wà nígbà party Ìyábọ̀ Òjó.
Tí n bá fẹ́ kí Fọlá parẹ́, ṣé máa kówó lẹ́ẹ̀kan ṣe international passport fáwọn ọmọ yẹn ni? Tí n bá fẹ́ kí Fọlá parẹ́, ṣé máa offer ẹ̀ ní bungalow ní Lẹ́kì ni? Ọkọ tí mo fẹ́, ó ti ṣàánú fún mi rí. Ó dẹ̀ sọ fún mi póun ní single mother kan tóun ṣe àánú fún. Tí n bá ń lépa Fọlá, Aláàjì ò ní fẹ́ mi. Yàtọ̀ sí pé kò ní fẹ́ mi, wedding wa kò ní last. Àmọ́ ọkọ mi rí àníyàn mi sí Fọlá, ọkọ mi rí àníyàn mi sí àwọn ọmọ tí ò kì í ṣọmọ ẹ̀ tí Fọlá gbé wá fún ó pẹ̀lú nǹkan tí ọkọ mi ṣe dúró tán, tó ṣe nífẹ̀ẹ́ mi. Tẹ́ ẹ̀ bá wá rí ti Fọlá, ẹ rí àwọn ọmọ ọkọ mi tó kù, ẹ rí bá a ṣe ń ṣe wọléwọ̀de. Nígbà tí Fọlá tó ń bẹ Gistlover pé kán má bully Lizzy, aláàánú òun ni. Tí n bá ṣèkà fún Fọlá, kò yẹ kó bẹ Gistlover pálàánú òun ni Lizzy náà. Kí ló dé tá a ṣe máa continue láti máa fi dúdú pé funfun lórí cyberspace? Social media yìí, ilé ayé kan ni. Ẹ jẹ́ ká máa sòótọ́. Fọlá ó greedy. Àwọn àdótòṣì Gistlover, the failed actress, wọ́n ti promise Fọlá pé tí Fọlá àtàwọn ọmọ ẹ̀ bá kú, àwọn á lè gbalé, àwọn á gba mọ́tò tá a tò rẹpẹtẹ sínú compound. Fọlá dẹ̀ ní autism. Fọlá rò wípé àwọn máa rí mi pa. Wọn ò mọ̀ pé Fọlá Ṣadé Sàríyù, ọmọ Lálùdé, ọmọ Kíkẹ́ lọmọ, òun àtàwọn ọmọ ẹ̀ la máa fi ẹ̀mí wọn rọ́pò ẹ̀mí títí wa táwọn máa kú fún wa jayé. Ẹ jẹ́ ká máa sòótọ́, ẹ jẹ́ ká máa sòótọ́. Tá bá ti ń sòótọ́, ayé á lè tùbá tùṣẹ. Mò ń gbọ́.
Kò fẹ́ rí Ìyábọ̀ Òjó. Ó ní right láti lọ lo voice ẹ̀. Ó ti jẹ̀bi, ó kọjá yẹ. Ìyá ẹ̀ tó sọ̀rọ̀, ẹbí ẹ̀ tó sọ̀rọ̀, wọn ò ní ọpọlọ kó sọ fún ẹ pé ó jẹ̀bi. Ìtọ́jú ẹ bá rí kó fara mọ́, because what do you expect? Ìwọ tó fẹ́ràn Lizzy, ó máa gbé ìyá ẹ̀ jáde. Ìyá ló fi ń jà, ọmọ ló fi ń jà.
Àmọ́ wa, ẹ̀yin lẹ kọ́kọ́ gbé burial ground màmí jáde. Ẹ ti gbàgbé iye tẹ́ ẹ san fún, ẹ ti gbàgbé iye tí ẹ san fún àwọn aṣọ́kù ní 2021. Ẹ ti gbàgbé. Kódà Iléṣà lẹ kọ́kọ́ trace màmí lọ. Ìyá wa, ẹ ti gbàgbé ni. Iléṣà tẹ́ ẹ fi báìbù gba orí yín báyìí lẹ́ẹ̀mẹ́ta, tẹ́ ẹ ní Iléṣà nìyá Lizzy kú sí.